Alright, today is your day. Ayọ̀ Ajéwọlé wòlíì àgbà, bá mi wòlíì àgbà, ó yí ẹ̀ náà. Torí bàbá mi mo ṣe wà ń bí, torí Ayọ̀ Ajéwọlé wòlíì àgbà, international comedian worldwide, ó yẹ bàbá bàbá ló jẹ́ fún wa. Mo pray fún yín, long life and prosperity in the mighty name of Jesus, age with grace in the mighty name of Jesus, many years to come in the mighty name of Jesus. Ayọ̀ Ajéwọlé wòlíì àgbà, bàbá mi, mentor mi, gbọ́, o ti ṣe tọdún yìí, wà tó ṣe ti next year, àtiwọ́ àtàwọn ọmọ àtìyàwó, lórúkọ Jésù, ẹ̀ ní sọkúnmọ́ wa ló. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí báyẹn kí n ṣe pé wòlíì àgbà, torí tí máa ní kí n máa gbàdúrà ìpele jáde, ṣùgbọ́n tí màá sọ náà ni pé lórúkọ Jésù, ẹ pẹ́ fún wa. Ó yí ẹ̀ náà, ọgọ́sọ̀ lọ́gọ́sọ̀, ọgọ́sọ̀ lọ́gọ́sọ̀, èní lọ́jọ́ ìbí rẹ̀. Ó yí ẹ̀ náà, wòlíì àgbà. Kò sọ ọmọ náà yálà ìyá wọn. Tó o bá ti mọ wòlíì àgbà, jẹ́ pé ò mọ̀yàn. Máa lọ sílùú Ìbàdàn lẹ́ni. Ìbàdàn ló ti ń ṣẹlẹ̀. Wòlíì àgbà Ayọ̀ Ajéwọlé, international comedian, ó yí ẹ̀ náà. Ọmọ ẹ ló ń kí ẹ, wòlíì sharp sharp, ó yí ẹ̀ náà.
Wa yékéyéké. Gbogbo tí à ń dúpẹ́ lé lórí ló kú yé wa. Ó yé wa. Olúwa ló ṣe wá lóore, kò dẹ̀ ṣe pa á mọ́ra. Wòlíì àgbà Ayọ̀ Ajéwọlé, international comedian, ẹ jẹ́ ká sọ wípé ẹ máa ṣe 90 years.
Amen.
Ẹ máa ṣe 100 years.
Amen.
Ẹ máa ṣe 200.
Amen.
Ẹ máa ṣe 300.
Amen.
Ẹ máa ṣe 400.
Amen.
Ẹ máa ṣe 500.
Amen.
Ẹ máa ṣe 600.
Amen.
Ẹ máa ṣe 700.
Amen.
Ẹ máa ṣe 800.
Amen.
Ẹ máa ṣe 900.
Amen.
Ẹ máa ṣe 1000.
Amen.
Ẹ máa ṣe 2000.
Amen.
Ẹ máa ṣe 3000.
Amen.
Ẹ máa ṣe 4000.
Amen.
Bàmí wòlíì àgbà,
ẹ má ṣe bínú, international comedian
worldwide. Orí ẹ máa gbọ́, nítorí wòlíì àgbà ni mo fi sọ wípé
Wòlíì sharp sharp on the mix.
Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. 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 Ah, ó yẹ jẹ́ ká ṣe báyìí ká tó parí. Sọjí, ọkú Sọjí, màmá Sọjí, dádì Sọjí, àfà Súlè, wòlíì àgbà, wọ́n máa sọ̀rọ̀, that is to say, wọ́n ti gan pa. Happy birthday, sir, wòlíì àgbà.